Náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa. A ti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa. Bísí Ológe Show lè tó Alábí akẹ́wà jẹun. Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ òun ẹjọ́ wà bẹ́ẹ̀ òun ẹ má gbé kúrò Jíbọ́lá o. Toró ń kọ́ nínú gbọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá. Bísí Ológe Show lè tó báyìí náà ni o.
Ọlọ́mọ yẹ̀yìn ní sá àti ihun àti ìhìn àti ìhìn ìhìn. Ọlọ́run ti kọjú ayé sí ọ̀dọ̀ yín. Kọ́dọ̀ ta yín náà máa ń gbé Ọlọ́run gbà fún yín. Ọba tó wá síbẹ̀ dákun ẹja nàka lápapọ̀. Bí Ọlọ́run bá fi nǹkan sí ẹni tó jó lólùfẹ́ yàn abẹ́ni yàn, ó kọ̀ yóò wá fúyẹ́ lẹ́nu ọ̀tá. Wọn á ní ṣé kò sí àwọn àfa ń bẹ̀ mọ́ ni, ṣé kò sí bàbá wa ọmọ òsè pààrọ̀ ń bẹ̀ mọ́ ni, ṣé kò sí bàbá wa lílá fi ń bẹ̀ ni, ṣé kò sí gbọdọ̀fù náà, ṣé kò sí bàbá wa mẹ́rin jẹ́ sí bẹ́ẹ̀. Gbogbo tí ó wàá dé tó kọ owó fi fúyẹ́ lẹ́nu ọ̀tá, Ọlọ́run ní gbé bá yín o. Ẹ dákun ẹja nàka sùn ayé àtàlù kùrùsí òun náà ní ẹja sọ lápapọ̀. Bisimilahi rahman rahim. Ẹ máa sáà mi tì í lọ.
لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Wala hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
تمشي فوق الأرض.
Mo fẹ́ sáré rán yín létí ọ̀rọ̀ kan. Gbogbo ẹni tí bá yàgbẹ́ máa gbàgbé, àmọ́ ẹni bá fẹsẹ̀ kó kò ní gbàgbé láíláí.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
Wá sí náà nù ni. Ọba àbọ̀rọ̀ kí ni ẹ sọ̀rọ̀ kan. Ẹ dákun, ọdún wo ni Mọ̀lánà mi jẹ́ sí wá sí Ramadan lecture yín? Ọdún wo ni? 17 years ago. Ìwọ náà yọ 17 years nínú ọdún orí rẹ̀.
لا تمشي في الأرض.
Látẹ́mùsì fọ́ọ̀kàn àrùn.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Tọ́lá lómi ò mọ̀ wọn ara rẹ̀, àwọn ọmọ yẹn àwọn. Fọ́tò tí kọ́kọ́ bá Alhaji Abdulwasin Alabi Pasuma yà láyé mi 17 years ago ni.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
17 years ago. Mọ̀lára mi lè ṣe wá prógrámù, àwa sì fẹ́ràn yín. Kò ní bàtà bá ń post yín tó ráfa là wá, ẹlòmíì half done ni. Bàbá ń post yín yóò rò pé àwọn àfa náà tó ìwọ tó ń pa àwọn àfa, ìwọ náà mọ̀ ṣe o máa mírí o máa gbọ́ Pasuma. Kí ló làwọn àfa àtàwọn lè gbọ́ Pasuma?
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Làákàyè lẹ́nu tó ń kọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ orin wọn pátá la máa gbádùn, lẹ́kọ́ sí wà ń bẹ. Kílẹ̀ náà ní gbọ́ inna mina shi'ri la hikma.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Ẹ dákun, gbogbo àwa tá a wà láàyè yìí, ẹ já fi ti Alhaji Pasuma náà kẹ́kọ̀ọ́. Gbogbo oore tọ́lọ́run bá lè ṣe fún ẹni dùn máa ní ẹ o. Tó bó bá jẹ́ sí kówó ló ní ìdùn máa ní ẹ. Ó láwọn kan tí wọ́n náà ṣe yẹ sà fún.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Bó tó kìkì ló ní ni mídùn máa ní ẹ. Ó láwọn kan tó kìkì tiwọn náà ju tiẹ̀ lọ. Yé kilẹ̀ mọ́ kìkì.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Ẹ wo jìgá ni ọdún mẹ́rin márùn sẹ́yìn nísìnyí, àwọn náà wọ búùtù wọn ti wọ̀ yìí, sílfàsì ni wọ́n wọ̀.
لا تمشي فوق الأرض.
Àwọn náà tún wá gbé àpọ́nlé tọ́lọ́run ṣe fún wọn, wọ́n gbé e wá síbi Ramadan lecture, ìtẹríba nù ní.
ولا تمشي فوق
Yẹ́rìíra rẹ, yẹ́rìíra rẹ, yẹ́ bàbá wa Alhaji Abdulwasi, mo bá wa ya fọ́tò lọ́dún náà, píkítọ̀ náà sì wà lérí fóònù mi títí dì sìn.
ولا تمشي فوق الأرض.
Nígbà náà àwa ń lè kéwú, Ọlọ́run ló mọ iye ń tá fọ́tò náà yẹn jú nínú àwọn tí fẹ́ wa ò fẹ́ wa, fẹ́ wa ò fẹ́ wa. Àwọn upload rẹ̀ bá ní what, o mọ Pasuma? Yes, mo mọ Pasuma dáadáa.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
Tèmi lèmi wíwùn ṣé pé wọn náà fi wọn gbà yìí.
لا تمشي فوق الأرض.
Ojú tó pa ó ní wọ́n lè yọ̀ sẹ́ni fẹ́ gbélé ìyá mọ́tò.
لا تمشي فوق الأرض.
Èyí tó wá jẹ́ bàbá ń parí rẹ̀, Alhaji Abdulwasi, wọ́n ti gbàgbé, àmọ́ tó rán wọn létí.
تواضعا.
Ramadan lecture Mọ̀lánà Sheikhul Qadiriyya ọdún tó lọ tá a ṣe ní Radisson Blu. Àjọ jòkó ni ayakunla ṣukura. Ńgbà parí Ramadan lecture, àjọ wọ bí tá a ti jẹ ìṣínú ni. Wàláhi tàláhi, àjọ jòkó pọ̀ báyìí. Mo ní àwọn Aláàjì Pasuma tó máa ń jó òkèlè, wọ́n jẹ òkèlè ń dáadáa ni o.
Sẹ́mu.
Tí wọ́n mọ pákéjì òkèlè tó máa sọwọ́ bí kí tó kùn mọ́lẹ́ká wọn bọ̀ wá síbí, nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, ó tún wá síbí sí. Aláàjì Pasuma fi ọwọ́ jẹ òkèlè. Mo lè mọ àbá oúnjẹ tí ń jẹun gan kò fẹ́ẹ̀ lọ lọ́kàn mi mọ́ pẹ̀lú pé ẹni tó ń pè láyé náà ni èèyàn ńlá ni, èèyàn tó ń torí ẹ lu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì pé Aláàjì ń bọ̀ àní okú òlójú ọ̀nà bó o bá fara balẹ̀. Gbogbo yìí tẹ́ fi rí wọn, tẹ́ rí wọn lọ́fẹ̀ẹ́ lófò yìí, ọlá kó jẹ́nu àwẹ̀ ni ọlọ́lọ́mọ yẹn tó ti jẹ̀gbájú. Àwọn Aláàjì wa dúró báyìí, ń rí lára wọn wípé ó ti rẹ̀ wọ́n, ṣùgbọ́n àti sọ fáwọn èèyàn wípé ẹ̀fìn mi lẹ̀ ń já sí wípé ìwà 17 years ti ń bẹ lára wọn ọ̀hún, Ọlọ́run sì ní kí wọn kó máa bẹ́ẹ̀ kó kúrò bẹ́ẹ̀ títí dẹ̀ ní.
ولا تمش فوق الأرض إلا تواضعا.
Ìwọ 17 years. Ẹ mọ̀ wá jọ náà tí mo fi ní mo fẹ́ bá yín ya fọ́tò, ẹ fọwọ́ kọ́ mi lọ́rùn báyìí bí ẹni wípé ẹbí ni wá, bí ẹni pé mi gan ni fún yín lówó.
لا تمش فوق الأرض.
Fọ́tò yẹn lè já nǹkan, ó mú nǹkan, ó ńlá nǹkan, ó jẹ nǹkan tó dáa.
ولا تمشي فوق الأرض إلا تواضعا وكم تحتها.
Bẹ́ẹ̀ni. Máa tẹríba. Aláàjì wa Abdul Wasin àtọ́ gbé yín dìde, àmọ́ àfàkùránì gbé yín dìde.
قياما وقعودا.
Olóríire kó bá wa nà káàtá ẹ̀rí àní àdìde lásán ni wọ́n tún ń bọ̀ wá ta.
وعلى جنوبهم.
Gbogbo àwọn bàbá yìí ni wọ́n á dá àpọ́nlé wọn jọ fún wa yìí. Ìwọ yọ tiẹ̀, ẹ yọ atare kátà ní ká gbé òun sáàrin ọlọ yóò parẹ́ mọ́ lọ láàní. Màmá rẹ o, ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àmì ò.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa. Àrùn ń bọ̀ ń bọ̀ ń bọ̀, bó o bá ti wí, ẹ dákun, ẹ gbé kámẹ́rà sẹ́nu àwọn èèyàn. Bó o bá mọ̀ wí, máa jẹnu sáà rí pé yá máa rí pẹ́nu rẹ̀ ńlá ń pàdé. Bó o bá ti ń wí bẹ́ẹ̀, á mọ̀ pé nu olólùfẹ́ Alhaji Pasuma ló wà. Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àmín.
Àrùn ò gbọ́dọ̀ ṣe fún wa.
Àmín.
Alhaji Pasuma mọ̀rẹ́ o, ikú ò gbọ́dọ̀. Alhaji Pasuma mọ̀rẹ́ o, ikú ò gbọ́dọ̀
Pa fún wa.
Ṣé Fújì mọ̀rẹ́ o?
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Kíbúlà Fújì mọ̀rẹ́ o.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àrùn ò gbọ́dọ̀ ṣe ẹni sọ̀rọ̀ láíláí.
Aláàjì Pasuma màmá rí o.
Ikú ò gbọ́dọ̀ Nínú àtẹnu odidi.
Pa fún wa.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.